Wọ́n ti mú àwọn akẹ́kọ̀ọ́ fásitì mẹ́jọ tó ń ṣe ẹgbẹ́ òkùnkùn ladọ-èkìtì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ti kéde pé ọwọ́ àwọn ti tẹ èèyàn mẹ́jọ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn níléèwé yunifásitì ìpínlẹ̀ Èkìtì. Alūkkóró àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Ọ̀gbẹ́ni Sunday Abutu, ṣàlàyé pé gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn ọ̀daràn náà tí wọ́n wà lákàtà àwọn ní olú iléeṣẹ́ wọn tó wà ní ọ̀nà Ìyìn Èkìtì ní Adó Èkìtì ni àwọn ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ṣàlàyé pé ṣàdédé ni àwọn ọlọ́pàá ẹ̀ka kògbérègbè gba ìpè pé àwọn ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pe ara wọn ní Buccaneer ń da ọgbà yunifásitì náà rú. Ní kété tí wọ́n gba ìpè yìí ni wọ́n kó àwọn ọlọ́pàá kògbérègbè lọ sínú ọgbà yunifásitì náà. Lásìkò náà ni ọwọ́ àwọn ọlọ́pàá tẹ èèyàn mẹ́jọ tí wọ́n jẹ́ ọmọ yunifásitì ìpínlẹ̀ Èkìtì. Orúkọ àwọn ọ̀daràn náà tí Sunday fi léde ní Onífàdé Joshua Akínṣọlá tó wà ní ọdún kẹrin ní ẹ̀ka ẹ̀kọ́ òṣèlú, ìyẹn political science, Ọlátúndé David tó wà ní ọdún kẹrin ní ẹ̀ka ẹ̀kọ́ nípa kọ̀ǹpútà, ìyẹn computer science, Ọmọbóyèwá Ọlábọ̀dé tó wà ní ọdún kẹrin ní ẹ̀ka ẹ̀kọ́ nípa òṣèlú, ìyẹn political science, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọpẹ́yẹmí Òyìnbó ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.